There's no follow. Sure, sure, Sure FM ó fakọyọ.
Ọ̀rẹ́ ṣòtítọ́ kó dà kòkòrò ojú wọn lọ. Ara mi ṣòtítọ́ kó dà kòkòrò ojú wọn lọ o. Táyé pọ́títọ́ máa bẹ̀ nìyàn, ó ti láwọ́ kan ìkà nínú. Òtítọ́ agbófinró dandan ni.
Lóòótọ́ ni, Mr Lecturer. Ṣé ẹ mọ̀ pé ní tiwa ní Sure FM, òtítọ́ náà la máa ń sọ, a ní sọ̀rọ̀ ká mọ̀ ṣe bẹ́ẹ̀. À á sọ fún yín, a ní àlejò tí a gbé wá lórí ètò nírọ̀lẹ́ tèní, ìyẹn ní ọ̀sẹ̀ yìí. Àlejò tó fakọyọ ni.
Ṣòtítọ́ kó dà kòkòrò ojú wọn
Táyé Currency náà ti ń testify sí i. Aṣọ àdẹ̀mú lè ríṣẹ́. Àwa náà kọ́, Ọlọ́run bá mi náà ni. Àlejò tèní ti wà nílé yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú mi o. Àti ṣìṣe wọ́n ti wà nínú kulumbi yìí. Ó yẹ ẹ túbọ̀ súnmọ́ wa dáadáa, ẹ túbọ̀ tẹ́tí kẹ́ ẹ lè mọ́ gbọ́ wa, kẹ́ ẹ lè mọ́ wò wá kétékété.
Irọ́ ni táyé àkìwí síbẹ̀ kápí síbẹ̀ irọ́ ni.
Tọ́ àlejò mi, pápápá ẹ bá ń kí àwọn aráalé, kẹ́ẹ̀dẹ̀ bá ń dárúkọ yín.
Ẹ mo kí gbogbo àwọn tí ó ń gbọ́ wa ní ilé, etí tẹ́ fi ń gbọ́ wa, etí wọn náà ò ní di.
Àmín.
Orúkọ tèmi ni Kazeem Oyèwálé, tí gbogbo èèyàn mọ̀ sí Àṣírí Ẹníbà.
Ẹ̀hẹ́, that is to say, àṣírí ẹni bà ló wà pẹ̀lú mi nírọ̀lẹ́ yìí.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin náà ti gbọ́ Alhaji Muhammadu Kosim àṣírí ẹni bà lélẹ̀ yìí, kì í mọ̀ ọ́n ṣeré. Alhaji, ẹ jẹ́ ń bí léèrè báyìí, àṣírí ẹni bà lọ́tún, àṣírí ẹni bà lósì, èèyàn ní wà kọ́mọ́ ní iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ wo gan lẹ́yìn láàyò?
Ẹ iṣẹ́ tí mo yàn láàyò gangan, transporter ni mí.
Ìyẹn iṣẹ́ àwọn awakọ̀.
Bẹ́ẹ̀ ni, NURTW.
Kò dẹ̀ ní bàjẹ́, up national.
Progress.
Ìrọ̀bà wa já tán, á sì níyàn ní.
Alhaji, ó ti tó gbà ó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ awakọ̀ yìí àbí kò tí ẹ bá wa ṣàlàyé?
Ah, ó ti pẹ́ tí mo ti bẹ̀rẹ̀ o, torí bẹ́ẹ̀ yẹn ṣe máa ń ṣiṣẹ́ yẹn ni mo ṣe bẹ̀rẹ̀. Débi pé mo ṣe kọ̀dọ̀tọ̀ kó tó di bóyá mo mọ mọ́tò wa.
Kì í ṣe pé ẹ dédé débi tẹ́ ẹ wà lénìí.
1997 gangan ni mo join iṣẹ́ mọ́tò.
19 kílẹ̀ pé?
1997.
Ṣúgà já.
Ẹ̀sìn òtítọ́.
Alhaji, tá bá wá ní ká wò ó láti 1997 yìí, kí ni àwọn nǹkan tẹ́ ẹ lè sọ gẹ́gẹ́ bí ìrírí yín lẹ́nu iṣẹ́ yìí? Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, kí tún làwọn nǹkan tẹ́ ẹ lè sọ tó jẹ́ gẹ́gẹ́ bí tó jẹ́ pé ìpòrúru ọkàn, àbí látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ láti 1997 ó ń dùn títí di ìsìn náà ni?
Ah, ẹ bá wo iṣẹ́ tá à ń ṣe yẹn, ẹ rí i pé iṣẹ́ tó dùn ní tàgbọ̀n sọ pé ó le. Torí iṣẹ́ tó bá ń ṣiṣẹ́ transport, iṣẹ́ tó lágbára díẹ̀ ni. Torí èèyàn tó bá gọ̀ kò ń ṣe.
Èèyàn tó bá gọ̀ ò lè ṣe é.
Ẹ kò ń ṣe, tẹ́ni tó bá gọ̀ bá ṣe kò lè rí nǹkan mú délé. Ẹ̀kọ́ oríṣiríṣi èèyàn máa ń gbé. Èrò máa ń le ju dírẹ́bà lọ ń gbà mí. Àwọn challenge tá a rí bẹ́ẹ̀ ó pọ̀ gan, torí iṣẹ́ yẹn le. Ọlọ́run, a dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run kó wa yọ lórí ẹ̀ ní ọjọ́ òní.
Tọ́.
Torí òtítọ́, òtítọ́.
Tá a bá wá ní ká wá wò ó, Alhaji, bí èèyàn bá ń ṣiṣẹ́ kan téèyàn rí àwọn ìpèníjà tó jẹ́ gẹ́gẹ́ bí àkùdé, kò lè possible kéèyàn mọ̀ tó ń rí àwọn nǹkan tí ó mọ̀ dùn yẹn nú nínú iṣẹ́ yẹn, bóyá ìjọ kan tí nǹkan kan ṣẹlẹ̀ tó dùn yín tẹ̀ wò pé ah, iṣẹ́ yìí náà ni wọ́n mọ̀ ṣe títí láì ní wọn ò ní change ẹ̀, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa?
Ah, ẹ mọ̀ ipò tèmi náà wà nínú Ọ̀ṣun lẹ́nu, àwọn kì mo lólórí tó jẹ́ ọ̀gá fún mi, state chairman. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run láti gbà mo ti ṣiṣẹ́ mọ́tò yìí. Ah, kò sí nǹkan tí ẹgbẹ́ tiwa náà ń ṣe táwa náà ò tí ì ṣe. Ẹ pé Ọlọ́run dẹ̀ ń gbà fún wa ní tiẹ̀ táà lè níṣẹ́ mi ju iṣẹ́ mọ́tò yìí náà lọ. Kò sí nǹkan tó ń ṣe ní ti dáadáa. Iṣẹ́ mọ́tò yìí náà Ọlọ́run ti fún wa lájì láti lọ. Ẹ pé tó tún kù náà.
Mo sì ń bọ̀ ńbẹ̀.
Ẹ tó tún kù náà, Ọlọ́run máa tún ṣe fún wa ń bẹ̀, ó sì pọ̀. A dúpẹ́ fọ́lọ́run tọ́lọ́run bá dé, kọ́lọ́run má jẹ́ kó takú síbẹ̀.
Àmín, àmín, àmín.
Ọlọ́mọ kọ́rẹ́sì Yusuf.
Alhaji àṣírí ẹni bà náà lẹ ti ń gbóhùn wọn yẹn. Wọ́n ń sọ bọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́tò láti ìgbà tán ti bẹ̀rẹ̀ títí débi tán bá dé yìí. Wọ́n ti sọ ohun tójú ti rí. Wọ́n dẹ̀ tó ń sọ pé àwọn tó ń dúpẹ́ o,
Lẹ́yìn ọ̀sẹ̀ máa fẹ́ bá kú.
nítorí ipò táwọn wà lónìí, Ọlọ́run náà ni.
Tàbá òtò bá mi lásán.
Ẹjá wá, ẹ jẹ́ ń béèrè báyìí, ọmọ ìlú wo gangan ni Alhaji àṣírí ẹni bà?
Ẹ Ọmọ Ọ̀ṣun State ni mí.
Ok, ìlú wo gangan lọ́sùn State?
Ọdí Òmu, ọmọ Òde Òmù ni mí.
Irọ́ ẹ̀dùn, ọmọ Òde Òmù ni yín tòótọ́?
Ẹ lágbára Ọlọ́run. Bọ̀ èèyàn nílé ìyá kéèyàn mọ́ ni, àbí èèyàn nílé bàbá kéèyàn mọ́ nílé ìyá.
Ìyá.
Ẹ, ọmọ Ìbàdàn ni ìyá tó bí mi lọ́mọ. Apá kan Ọ̀ṣun State, apá kan
Apá kan Ọ̀yọ́ State. Ẹ ká sọ pé ọmọ Ọ̀ṣun Ọ̀yọ́, ọmọ Òde Òmù àtọmọ Ìbàdàn, ṣúgà àbájá.
Ìyàwó ọkọ tí ó fẹ́, ọkọ tí ó fẹ́ tó bá ní ẹ̀ la.
Ipò tẹ wá wà ní ìdí iṣẹ́ awakọ̀ ńlẹ̀ ní, tá a bá ní ká wò ó, ṣé akànyédé wò náà ni pé ẹ já fi àṣírí ẹni bàjẹ́, àbí ẹ ṣiṣẹ́ fún ipò ngan, àbáwọn nǹkan kan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn ẹ náà wò pé ọ̀dà pé eléyìí ó tọ́ sí ipò ẹ̀jẹ̀ àyàn?
Ẹ tẹ́ bá rí nǹkan tó mo sọ sọ́yìn pé 1997 mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ṣé wọn pé oríṣiríṣi chairman gan ló ti jẹ́ lójú mi níbẹ̀ yẹn kó tó pé mi náà wà nípò yìí. Èmi gan ti wúrú àwọn nǹkan táwọn chairman yẹn máa ń ṣe nígbà yẹn tó fi ń gbà fún wọn. Èmi gan mi ìdáwọ́ dúró nígbà yẹn. Ìṣe pé bóyá iṣẹ́ mọ́tò yìí ṣe pé èèyàn fagbára jẹ chairman. Torí tẹ́ bá kò sí bó ṣe fẹ́ fagbára dé, bá gbọ́dọ̀ like ẹ níbi tó fẹ́ jẹ chairman lé lórí. Bí tó bá like ẹ, kò sí nǹkan tó fẹ́ fi kún, o ò lè débẹ̀. Kò ṣe fagbára jẹ, Ọlọ́run ló máa ń gbé èèyàn débẹ̀.
Ló máa ń fún èèyàn, ló máa ń fún èèyàn nípò.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀mọ́.
Tá a bá tún wá ní ká wò báyìí, Aláàjì, torí ní gbòòrò ayé, ẹ má jẹ́ ń tàn yín, àwọn èèyàn ń kó yín jẹ gan, àwọn èèyàn ń kó yín jẹ.
Ọlọ́run nìkan sáà wà.
Ẹni tí mo wá fẹ́ béèrè, tẹ́ ẹ bá dé ibí yìí, wọ́n mọ̀ káwọ́ sókè, wọ́n mọ̀ jọsẹ̀ mọ́lẹ̀ tuwailè, Aláàjì àṣírí ẹni bà, Aláàjì àṣírí ẹni bà lọ́tún, Aláàjì àṣírí ẹni bà lọ́sì. Ẹ sọ ní ọgbọ́n kan tẹ́ ẹ̀ ń dá sí, àbí ṣé ìwà làwọn èèyàn náà ń wò báwọn tó fi di pọ́npọ́n ilé níbikíbi tẹ́ ẹ bá dẹ̀hùn ẹ já wa tán?
Ẹ ṣe rí nǹkan tí mi kọ́ máa sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run náà ló ní kó rí bẹ́ẹ̀. Torí iṣẹ́ téèyàn bá ń ṣe, téèyàn bá ti mú olè mọ́, ẹ pé torí olè ló bọ́ ọmọ jẹ́. Mo máa ń sọ fáwọn tó wà jọ wà nígboro pé kò sí bí wọ́n ṣe wẹ́ wá ń gbòòrò, ọmọ èèyàn gbọ́dọ̀ lé náà téèyàn bá fẹ́ jẹ́ nǹkan kan nínú ayé.
Èèyàn gbọ́dọ̀ máa fi wèrè kọ́ tiẹ̀ díẹ̀ díẹ̀.
Iṣẹ́ gbogbo nǹkan ní sùúrù lè
ló lè yanjú.
Ọ̀ téèyàn bá ti mú nǹkan tó lè borúkọ jẹ́ mọ́, kò síbi téèyàn dé tán ni mọ́ fẹ́ téèyàn. Kò ń ṣoògùn. Bọ̀wọ́lá pé ẹ mọ̀ ìwé téèyàn ṣe ń ṣe life èèyàn, èèyàn jẹ́ kí nǹkan tí ó ti tàn yàn lọ́wọ́ kí èèyàn jẹ́ kó ràn mọ́ èèyàn lójú. Láì jẹ́ kó jẹ́ pé nǹkan tó máa já ráǹkì èèyàn. Tí ó bá ti ṣe gbogbo yẹn, kò síbi tá a dé tán ti fẹ́ tiwa. Ọlọ́run.
Wọ́n dẹ̀ máa fẹ́ tí títí láì ní. Táyé Currency là ń gbọ́ yìí, àjọṣepọ̀ wo ló wà láàrin Alhaji Àṣírí Ẹni Bà àti Táyé Currency?
Àlàyé mi ni o.
Torí mo ṣe mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́, inú yín kàn ń dùn ni.
Àlàyé mi ni, àlàyé mi ni, dẹ́gbẹ́ àlàyé dáadáa. Ọkùnrin lọ́mọ Ìbàdàn, ìyá mi ọmọ Ìbàdàn ni. Ọmọ Fọkọ̀dẹ ní àdúgbò wa. Tẹ bá dẹ̀ gbìyànjú Táyé náà, ọmọ Fọkọ̀ ní Táyé. Àjọ súnmọ́ra wa gan.
Ẹjọ́ lẹ̀pọ̀ ni.
Àjọ wà, àlàyé mi ni.
Tọ̀ ṣúgà já.
Ẹ̀gbọ́n mi ni.
Èmi tiẹ̀ fẹ́ yá orin wọn kan tán kọ́ nú àwo wọn kan, wọ́n ní tí bá ti káwọ́ mi sókè, wọ́n ní lẹ́yìn àṣírí ẹni bà, tí bá ti káwọ́ mi sókè, tí mo tún jọsẹ̀ mi mọ́lẹ̀, mi ò káwọ́ sókè fẹ́ nìkan kan mọ́, tírírí tarara.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Ṣé orin ẹ fún wọn lówó ni àbọ̀kàn wò pé orin yìí tọ́ sí ẹni bà, ẹ jẹ́ nǹkan fún un?
Alhaji Táyé ò ṣe tẹ́lẹ̀ tó lè mọ sọ̀rọ̀ kan fún wọn o. Torí Alhaji Táyé ti bá dé pé ìdíwé tó máa ṣe rí party làwọn ẹ̀ṣẹ̀ máa kọrin. Torí àwọn kì í ṣe lórí kékeré.
Tọ̀.
Ọ̀tọ̀ ni kọ́tọ́ lè máa gbé nǹkan míì bọ̀ kan tẹ́ pé ìdíwé tó máa ṣe bá party náà fi pé nǹkan tó yẹ káwọn sọ Bó ṣe kọ́ ọjọ́ yẹn, mi mọ̀ pa rárá.
Yóò change orin tán fẹ́ kọ. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Ọlọ́run.
Ẹ jẹ́ máa tẹ̀lé mi ká lọ, kẹ́ wá gbàdúgbò.
Double silver Alhaji lọ́tún lọ́sì, ìgbà tẹ́ ẹ dé ń gbà òkìkí kan, Alhaji Àṣírí lọ Mọ́kà, Alhaji àwọn kan tiẹ̀ lẹ́ẹ̀ lọ Mọ́kà pé Mọ́kà wo lọ́kàn ńgbà tọkàn tó rí páwọn èèyàn ń bọ̀ lọ́kàn lọ rí yín bì kan lọ́kàn fi sí ẹ gbọ́, ẹ tàn mọ́lẹ̀ sáàrin.
Ẹ à sẹ́yìn, ó máa jà àwọn èèyàn lójú o, ó máa jà àwọn èèyàn lójú lóòótọ́ lórí ọ̀rọ̀ yẹn, lórí kò kọ́ mọ̀ lórí àwọn tá a wà ní èjì báyìí, tá a lè tún súnmọ́ gbòòrò, tá a tún jẹ́ bọ̀ ní gbòòrò, ká ronú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bọ̀ tọ́lọ́run bá pèèyàn, kò sí nǹkan téèyàn lè ṣe sí. Bí mo ṣe wà nínú èmi náà kéwú. Mo dẹ̀ mọ nǹkan tí àwọn Àlùkùránì sọ, ẹ mọ̀, mo súnmọ́ Ọlọ́run, jẹ́ pé mo dẹ̀ mọ̀ pa ẹ̀sìn Ọlọ́run, ẹ mọ̀, ó jẹ́ kó wù mí láti lọ.
Ó wù yín kẹ́ ẹ lọ, ẹ sì lọ ní tòótọ́.
Ó wù mí torí tẹ́yìn bá wo tẹ́yìn náà sí tẹ́yìn fi lọ síbẹ̀ yẹn gan, bó tẹ́yìn lè fi ṣe fáìbọ̀ ń gbòòrò ní dẹ́pọ̀ lè máa gbọ́.
Torí agbọ́ngbà náà wọ́n ní ìgbà tẹ́ ẹ wà ní Kaaba pé ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ dé Kaaba pé ẹ sàmọ̀ sunkún sọ́lọ́run lọ́rùn ni pé Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ ò pé bẹ́ẹ̀ yẹn, báwa ṣe gbọ́ nǹkan tí ẹ bá gbé dání lọ bẹ̀yẹn náà ló gbọ́dọ̀ face. Èmi ò lẹ́bí bẹ̀ yẹn, mi ò lẹ́ anybody bẹ́ẹ̀ ju pé mo lọ bọ́ọ̀lù sọ̀rọ̀ lọ. Mo lè ti gbọ́ pé ó ní time tá a máa kúrò ńbẹ̀.
That's why opportunity yẹn kí n fi bọ́ọ̀lù fa nǹkan tí mo fẹ́ bá fà. Ó dẹ̀ ó yọ̀ǹda ẹ̀ fún mi.
Tọ́, ẹ ṣeun.
Má gbàgbọ́ rí.
Alájà sí ẹni bá náà lájọ́ ń fọ̀rọ̀ jómi tó rọrọ̀ látàárọ̀.
Agbórí wa.
Òun ni àbọ̀ òun kọ́sọ́ máa gbé wá, sọ máa wá àbí kò ní wá. Aláàjì ti wá o, àwọn náà lẹ́ ń wò yìí, àwọn náà lẹ́dẹ̀ ń gbọ́ ketekete yìí. Ìṣẹ́jú tá a ní òpọ̀ mọ́, Mr Lecturer. Òun tẹ́ ẹ fẹ́ gbọ́, òun tẹ́ ẹ fẹ́ mọ̀, ẹ ti mọ̀, ẹ dẹ̀ ti gbọ́ nípa Aláàjì Àṣírí ẹni bà. Iṣẹ́ national, iṣẹ́ awakọ̀ náà ń ṣe. Aláàjì ni wọ́n ń tòótọ́, wọ́n yìí ṣe fake aláàjì, wọ́n yìí ṣe fake aláàjì, double silver aláàjì tá à ń pè wọ́n ní tòótọ́ ni wọ́n lọ Mọ́kà, wọ́n dẹ̀ rí Kàábà, gbogbo àyè tó yẹ kán dé náà náà dé. Ọ̀rẹ́ ẹ̀ Táyé Currency ni wọ́n ti ṣàlàyé. Olólùfẹ́ ètò Mojèrè ni wọ́n, olólùfẹ́ ìkànnì Sure FM ni wọ́n. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, Aláàjì?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tiẹ̀ ní àwọn ń retí ìrànlọ́wọ́ yín lórí ètò yìí, torí abala kan wà tó jẹ́ pé a ti máa ń sọ àwọn ìtàn ìlú, pàápàá jùlọ àwọn à ń fi àǹfààní kan lẹ̀ fáwọn èèyàn lórí ètò yìí pé tọ̀, tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí, tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí, á láǹfààní bẹ́ẹ̀ láti máa nawọ́ sí yín. Àwa ń wọ́ ẹni tí ó gbárùkù ti ètò yìí. Mo dẹ̀ mọ̀ yín pé ẹlẹ́yinjú àánú ni ẹ ti ń ṣe látẹ̀yìnwá, kò dẹ̀ ní sú yín. Àwọn èèyàn ní àwọn fẹ́ràn ìlú, wọ́n nílò ìrànlọ́wọ́ yín.
Ọ̀rẹ́, inú mi tiẹ̀ dùn, inú mi dùn. Ó dẹ̀ tún wá jẹ́ pé ẹ̀jẹ̀ mi náà tó ń belong sí ibi tá a wà yìí. Mo dẹ̀ ṣèlérí pé lágbára Ọlọ́run, inshallah, máa ṣe dáadáa fún yín.
Àmín ya Allah.
Lágbára Ọlọ́run, dágbé ní ìdẹ̀ máa dùn.
Tọ́ ọ́ dà, Aláàjì, kẹ́ ẹ tó mọ́ ọ lọ, ẹ sáré bá ń gba àwọn èèyàn nímọ̀ràn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ bí irú wa báyìí, tí ẹ jẹ́ pé àwọn náà ń wòye pé báwọn làwọn ṣe lè gbé ìgbésí ayé tó fi lè rọrùn. Ẹ bá ń gba àwọn èèyàn mọ̀ràn.
Nǹkan tí màá sọ fáwọn ọ̀dọ́ tá a jọ jẹ́ tá a wà set kan ni pé kéèyàn má máa wo àgàràgò sáré o, kò má tún bílí pé bóyá everybody jura wọn lọ ni. Tí wọ́n bá wò pé àwọn kan ju ẹ lọ, ìwọ náà já àwọn kan lọ. Ó yẹ lẹ́yìn kó súnmọ́ Ọlọ́run, kó dẹ̀ mọ níbẹ̀ lọ́run. Anytime tí Ọlọ́run bá ti kọ nǹkan mọ́ yàn, ó lè pẹ́, ó lè yà, ó padà máa ṣẹlẹ̀. Kí wọ́n má fi nǹkan tí yóò tó nǹkan kó má fi wá nǹkan tí yóò jọra wọn.
Kò fọkànbalẹ̀.
Aláàjì, bá ń dákọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Kazeem Oyewale, aka Àṣírí Ẹníbà.
Double silver Aláàjì.
Títọ́.
Ẹ̀gbọ́n Mr Lecturer, mọ̀ ẹ́ endorse ẹ̀ lórí ètò yìí báyìí. Tọ́lá àwọn èèyàn mọ̀ máa ń pariwo ń gbòòrò pé Aláàjì Àṣírí Ẹníbà, ẹ̀gbọ́n mi ni wọ́n, ọmọ ìlú kan náà ni wọ́n.
Àwọn èèyàn máa ń jiyàn torí àwọn máa ń bìrì pé bí àmì yìí ṣe Òṣogbo, pé mi ò àwọn pé mi kì í ṣòṣogbo.
Pé àwọn ọmọ di òun ní.
Ẹ tí ẹ bá ti pẹ́ 97 mo ti wà ní Òṣogbo.
Tọ́ ó ti pẹ́ gan.
Mo ti
Ẹ ṣeun.
Ṣé ló dàbí ilé?
Mr Lecturer ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbẹ̀yìn tẹ́ bá jẹ́ ikú ìfẹ́. Aláàjì Àṣírí náà lájọ́ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ látàárọ̀. Lágbára Ọlọ́run, á tún gbé àlejò míì wá lábala yìí lọ́jọ́ 8.
Ló padà wá.
Èyí tó mójúlẹ̀ náà lẹ́ ń gbọ́ látàárọ̀ ní ìkànnì Sure FM, ìkànnì tó jálé jáko.
Àṣeyàn ní ẹpẹrẹ.
Waheed Abdulrasaq ló kọ tèmi lẹ́ẹ̀kan sí ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Mr Lecturer ọmọ onílù Òde Òmù.
Ju wọn lọ òkú.
Ẹ má gbàgbé nọ́mbà iléeṣẹ́ Gas Depot nílùú Òṣogbo.
Àwọn bá ọmọ bá.
08035816837. Nọ́mbà mi lélẹ́yìí fún nǹkan tẹ́ bá fẹ́ bí mi lẹ́yìn ètò, 08169275569. Ẹ lè subscribe sí channel Mr Lecturer ní orí YouTube, Mr Lecturer TV, Mr Lecturer TV lórí YouTube.
Onírọ̀ ní.
Ẹ tún máa láǹfààní láti jẹ̀gbádùn àwọn videos wa ń bẹ̀.
Irọ́ ti pa.
Títí ọjọ́ 8 ní tá a máa pàdé, eré àti àánú kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀ o.
Jésù. Màyà jẹ́wọ́ ọjọ́ tí bá ti sọ̀rọ̀ ló fúyẹ́. Màyà sọ̀rọ̀ ti sọ̀rọ̀.
Studio line Show FM lélẹ̀, 07012340323, 07012340323.
Òtítọ́ bá bẹ̀rẹ̀.
Lórúkọ FOB ẹnjìníà mi tó mòye, lórúkọ olóòtú ètò yìí Adó Èdè, lórúkọ ọ̀gá àgbà ìkànnì yìí Alhaji Ọ̀rọ̀ Lọ́mọ, ńlẹ̀mí Waheed Abdulrasaq ń kí n pé títí ọjọ́ 8, eré àti àánú kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. Ó dàbọ̀.
Kó máa